Wọn kọ́ mọ́tò ìmọ̀ òun náà ní àjò.
Onímọ̀tò ta pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀gá.
Kí má pariwo. Ó ti dáa.
Ẹ farabalẹ̀.
Ṣe rí mọ́tò tẹ ẹ̀kọ́ tí o mọ̀?
Kò mọ̀ kí ni? Kí ni o mọ̀? $1,000 ATM àti pọ́s mi rí.
Ẹ gbọ́. Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ọ̀gá. Ẹ máa bọ̀ báyìí, tó báyìí. Ẹ tó báyìí. Ẹ jẹ́ ká rojú ọ̀rọ̀. Ẹ jẹ́ ká rojú ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀, ẹ má bínú. Ọ̀gá, bí ṣe wà yé mi ò jáde o. Mo ń ṣiṣẹ́ mi ní o, káwọ̀ ṣì ni mo bá fà ó dẹ̀ yé mi. Torí pé àwọn Yorùbá bọ̀ wọ́n fún wọn ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹ́rú, kí ni wọ́n fò lè lá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, mọ́tò tó gbé wá, wọ́n láwọn wá, wọ́n sá kílẹ̀ pèsè.
$1,000 ATM àti pọ́s.
Ẹ sà, dọ́là mi ìfojú rí dọ́là rí, báwo ló yẹ rí, ṣé pupa ni àbí dúdú? And again, ojú tẹ̀ wo ìsà, ẹ wò mí dáadáa, ṣé ojú ìjojú tó lè jalè ni?
Kò tí ẹ jalè rí, ó ti yé mi.
Ọ̀gá, tẹ́yìn náà bá ń jẹ́ níta wo dáadáa, plate number mọ́tò ní Nàìjíríà ni. Mọ́tò nǹkan Nàìjíríà kan la wà, báwo ni kí dọ́là fẹ́ wá ní Nàìjíríà?
Whisky.
Wọ́n sì fi
Ọ̀gá, ọmọ Ìbàdàn, ṣé ọmọ Ìbàdàn máa ń jalè ni?
Ìbàdàn, ìran Ìbàdàn kan ò jalè rí, kò tiẹ̀ sínú oríkì wọn. Ẹ mọ̀ ń gbọ́ bòròrò Anambra.
Ṣẹ́rí ọ̀gá, tẹ bá ní kẹ́ ìwé mi dáadáa, wọ́n máa ń sọ pé mo fojú jọ obìnrin, tóbìnrin ò dẹ̀ kí ń jalè, tó mú ìwà mi ò lè já ẹ wò.
Ó ti yé mi. Lọ́rọ̀ kan ṣá, àwọn àjọ̀nù ló gbé dọ́là wọn, àbí COVID ló pa dọ́là mọ́nú wọ́lẹ́ẹ̀tì tá a fi rí mọ́. Ó ti yé mi, gbọ̀ngàn náà yàká. Ẹ gbọ́, wọ́n ní mo máa àwọn àgùntàn tèmi, àwọn àgùntàn tèmi mọ̀ mí. Àwọn tẹ́ ń wo yìí, wọ́n kòrò kòrò láì. Ẹ jọ̀ọ́, torí ọlọ́ta ló fọ mọ́tò?
Àwa kọ́ o, Ọpẹ́ àtayọ̀ ló fẹ́.
Ayọ̀ ni, Ayọ̀ àti Ọpẹ́.
Ọpẹ́ àtayọ̀ ló.
Ayọ̀ àtọpẹ́dà.
Ẹ wò, wọ́n kàn rìn lọ báyìí ní àmọ́ tó ń lọ.
Wọ́n kàn rìn lọ báyìí. Ọ̀gá, mo mọ́ bí tó máa rìn lọ. Ọ̀gá o, ṣé ẹ mọ̀ pé irú situation báyìí, ẹni tó ní ẹ̀ka wọ̀ṣà máa ní irọ́ wọn kò ṣe irú ẹ̀ wà fún rí o, kò ṣe gbàgbé máa èmi ní witness ẹ̀ lẹ́lẹ́rìí mi. N tẹ́ máa ṣe fún mi bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ mọ sójà àbọ̀lọ́pàá àbí civil defence tó ti jagun sàbí sàbọ̀, kẹwàá kó babaláwo méjì, aláìlála kan àti oníṣàngó kan, kí gbogbo equivalent ẹ̀ padà sí mẹ́rin. Ẹ jọ, ibi ìná máa dé bá wa.
Kọ́ wá kó wọn o, àwọn ni o, Ayọ̀ àtọpẹ́.
Kọ́ wá kó yín, kọ́ wá
kó mọ́tò ṣáà.
Farabalẹ̀, kò ṣe pé kọ́ wá kó gbogbo yín.